Kú dédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, Ọba Rashidi Ládọ́jà, ti ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, Olóyè Bísí Àkàndé, gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́wọ́ òun ní gbangba lórí ọ̀rọ̀ tó sọ nípa ikú Olóyè Bọ́lá Ìgè. Ní ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kejì ọdún 2025, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé rẹ̀ tó wà ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ládọ́jà ní Bísí Àkàndé gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́wọ́ òun tàbí kí òun gbé lọ sí ilé-ẹjọ́. Ládọ́jà ní ó pọn dandan o kí Bísí Àkàndé kó ọ̀rọ̀ náà jẹ tàbí kí òun ti ọwọ́ òfin bọ ọ̀rọ̀ náà. Ní òpin ọ̀sẹ̀ ní ìfọ̀rọ̀wérọ̀ kan tí Bísí Àkàndé ṣe pẹ̀lú akọ̀ròyìn Edmund Obilo gba orí ayélujára níbi tí Àkàndé ti sọ pé Ládọ́jà nímọ̀ nípa àwọn nǹkan lórí ikú Bọ́lá Ìgè. Ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001 ni àwọn kan ṣekú pa Bọ́lá Ìgè sí ilé rẹ̀ ní ìlú Ìbàdàn o. Láti ìgbà náà, wọn kò tí ì ṣàwárí ẹni tó pa Bọ́lá Ìgè títí di àsìkò yìí o. Àkàndé, nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà, sọ pé ó ṣe ní láàánú pé àwọn tó yẹ kí wọ́n tan ìmọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà bíi gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Lam Adésínà ni wọ́n ti jáde láyé tán o. Ó fẹ̀sùn kan Ládọ́jà pé nígbà tó gun àkàsọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bíi gómìnà lọ́dún 2003, kò tẹ̀síwájú lórí ẹjọ́ tí wọ́n pè lórí ikú Bọ́lá Ìgè. Ó ní òun mọ̀ pé Lam Adésínà lọ sí ilé-ẹjọ́ lórí ikú Bọ́lá Ìgè, àmọ́ tí Ládọ́jà tó gba ìjọba lẹ́yìn rẹ̀ gbé ẹjọ́ náà kúrò ní ilé-ẹjọ́. Ó ní ẹ béèrè lọ́wọ́ Ládọ́jà o, ó máa mọ nǹkan nípa ikú Bọ́lá Ìgè. Àkàndé ló sọ bẹ́ẹ̀. Mo ní ìgbàgbọ́ pé Ládọ́jà ní àwọn ìròyìn kan nípa ikú Bọ́lá Ìgè tí ẹnìkankan kò mọ̀ o. Ẹ̀wẹ̀, ọ̀rọ̀ tí Àkàndé sọ yìí kò tẹ́ Ládọ́jà lọ́rùn rárá o, tó sì fẹ̀sùn kan Àkàndé pé irọ́ ńlá ló ń pa mọ́ òun. Ládọ́jà ní ó ṣeé ṣe kó jẹ́ pé àgbà ló ń da Àkàndé láàmú o tó fi ń da lúrú pọ̀ mọ́ sápà, àti pé ó ń da ojú òótọ́ ọ̀rọ̀ bolẹ̀. Ládọ́jà ló tún jẹ́ ọ̀tún Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó sọ pé òun kò tí ì di gómìnà Ọ̀yọ́ lásìkò tí wọ́n ṣe ikú pa Bọ́lá Ìgè ní ilé rẹ̀ o, àti pé ó ti pé ọdún àti oṣù 6 lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé kí òun tóó di gómìnà náà. Ó fi kún un pé ìjọba òun kò gbé ẹjọ́ náà kúrò ní ilé-ẹjọ́ o, tí wọ́n sì fa ẹjọ́ ọ̀hún títí dé ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà, ìyẹn Supreme Court. Irọ́ ni Olóyè Àkàndé pa mọ́ mi ò lórí ọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ àgbàlagbà sì ni wọ́n o. Ó tẹ̀síwájú pé òun kò ní èrè kankan o láti jẹ tí òun bá da ọwọ́ bo ẹjọ́ náà, nítorí òun àti Bọ́lá Ìgè sún mọ́ ara wọn gidi nígbà tí ó wà láyé, àti pé gbogbo àwọn ní ikú rẹ̀ bà lọ́kàn jẹ́. Mi ò mọ nǹkan kan tí bàbá Àkàndé gbàgbọ́ pé mo ní lórí ikú Bọ́lá Ìgè tí àwọn náà kò mọ̀. Gbogbo àwọn nǹkan tí mo gbọ́ nípa ikú náà ló jẹ́ pé orí ayélujára ni mo ti gbọ́ wọn o. Àwọn èèyàn kan ti máa ń sọ pé bàbá Àkàndé máa ń parọ́ tẹ́lẹ̀ tí mi ò gbàgbọ́. Kódà bàbá Ayọ̀ Adébánjọ sọ pé ó ń pa irọ́ sínú ìwé rẹ̀ tó kọ, bóyá ọ̀kan lára àwọn irọ́ náà tún ni èyí o. Gbogbo ẹnu ni mo fi ń sọ pé bàbá Àkàndé parọ́ mọ́ mi nínú ìfọ̀rọ̀wérọ̀ wọn yìí. Ládọ́jà fi kún un pé ó yẹ kí Olóyè Bísí Àkàndé lọ́ọ́ sọ àwọn nǹkan tó mọ̀ nípa ikú náà fún aráyé láti gbọ́ dípò bí ó ṣe ń ra ọ̀ràn ikú náà bọ òun lọ́rùn. Ó ní tó bá jẹ́ pé òun mọ nǹkan kan nípa ikú náà ni, òun ní ariwo òun máa lọ sókè jù lọ nígbà tí àwọn ń wá ìdájọ́ òdodo lórí ikú Bọ́lá Ìgè. Bí ìparí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú pé kí Olóyè Bísí Àkàndé tọrọ àforíjìn lọ́wọ́ òun ní gbangba tàbí kí ilé-ẹjọ́ bá àwọn dá sí ọ̀rọ̀ náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye.
Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.